Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni mo bá yín. Thank you for subscribing. God will continue to bless you. Ẹ má bá mi subscribe o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bí tẹ́ tí mówó yẹn tẹ́ fi ń wò wá, owó yẹn ò ní tán o láíláí láíláí. Yeah. Retirement age, retirement age. Ǹjẹ́ ìwọ ń dúró de 60 years kí wọ́n tó retire? O fẹ́ kí wọ́n ti lò ẹ́ gbẹ, kó wọ́n ti lò ẹ́ worn out kó tó retire? Why not catch it young? Ẹ catch ẹ young. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ employ, tètè máa ronú retirement láti ìsìn. Máa wò ó pé pẹ̀lú iṣẹ́ tí mo rí yìí, kí ni mo fẹ́ lè máa ṣe sí i? Invest in your wife, invest with the people around you, so tomorrow ọjọ́ ayé yín lè dáa, ó lè ẹ lè nísinmi, ẹ lè nífọ̀kànbalẹ̀, ẹ ní so that ẹ ní rógun hypertension. Àbẹ́yìn ò rí bí àwọn retirement people tí wọ́n bá ti fún wọn lẹ́tà báyìí kí wọ́n tó gba owó gratuity wọn, ẹ̀yin èrú wọn ṣe ń jọ́ lòún pè ní nítorí ìpayà báwo wọ́n ṣe fẹ́ ṣe, báwo wọ́n ṣe fẹ́ ṣe. Ṣé wọ́n wá dúró kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀ ni? Hmm? Wàá wá dúró kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀? Ẹ má dúró kí títí yín rí bẹ́ẹ̀. Ẹ tètè catch it young. Ìwọ tó wà ní 25 years tó lè ṣe nǹkan ọmọ 40 years ṣe. Ìwọ tó wà ní 15 years tó lè ṣe nǹkan ọmọ 25 ṣe. Ẹ̀yin ẹ wo retirement black, kẹ wá compare retirement àwọn aláwọ̀ funfun. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa náà, wọn ò tún wá help matter. Wọ́n wá jẹ́ kí àwọn tó retire, wọ́n wá jẹ́ kí wọ́n dààmú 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 kí wọ́n tó gba owó gratuity wọn. Ibi tí wọ́n bá ti ń retí owó gratuity, ṣóyé yín, tí wọ́n retí owó gratuity, ibẹ̀ làwọn èèyàn kan kú sí. Ibẹ̀ làwọn kan kú sí. Ìdí ẹ̀ làwọn èèyàn kan kú sí. Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, yín tèmi. So catch it young, catch it young. Ní after video yìí sí mi, mo kàn ṣe sharp sharp ni. Mo ẹ rí picture kan after this visual, ẹ rí picture kan. Mo kàn fẹ́ ẹ ṣe comparison àwọn retiree àwọn aláwọ̀ funfun àti retiree àwọn aláwọ̀ dúdú. Ẹ kàn compare wo lifestyle wọn, nítorí pé kí ni? Àwọn catch ẹ̀ young, àti pé ìjọba wọn ó rántí wọn nínú gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ̀yin tí wọn ò sì fi bẹ́ẹ̀ rántí yín, tó yẹ kó ṣe ni wọ́n máa ń delay owó oṣù yín, ẹ help ara yín. Don't wait until retirement age. Tí èèyàn bá ti dúró títí di retirement age, ó mọ over gbó ju kó lè, ó mọ over old, then òun kò ní lè run business tara rẹ̀. Ẹ bẹ̀rẹ̀ business kan, tẹ́ bá ti ń bẹ̀rẹ̀ business yẹn, ọwọ́ yín á ti yí mọ́ kó tó di retirement. Ìgbà retirement báyìí, tí wọ́n bá fún yín lówó yẹn báyìí, ó kàn máa dàbí bonus ni. Mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ invest, ẹ invest nínú ìyàwó yín, ẹ invest àwọn tó wà lára ǹdí yín. Tẹ́ bá ní oore ọ̀fẹ́ láti help àwọn èèyàn thousand nígbà tẹ́ wà lẹ́nu iṣẹ́, ẹ help wọn. Ní after this visual, mo tún ṣe age bracket kan, mo extract ẹ̀ níbì kan. Ìwọ wo tiwọ́ tó ṣe fìpè wà ní 20, tó ń rò pé ìwọ ọmọdé ni ẹ́, ah ah, ṣì mọ̀ sùn. Ìwọ tó ṣì wà, tó wà ní 40, tó fi pé, ah, I can still maneuver things, ah ah. Wọ́n ní 40 years, according to that extract, it is achievement age, pé ẹ ti achieve nìyẹn. That is fulfilment. Kò kí n ṣe pé about to, pé èèyàn ti fulfill nìyẹn. So mo fẹ́ kẹ́ ẹ wo kíní yẹn wò, kẹ́ ẹ wo ibi tó bá ti rí, tó bá rí pé ó ti relax jù, mọ́ relax, dìde. Tá a bá sọ wípé ó máa pẹ́, tí ò bá wá pẹ́ ńkọ́ tó yá? Tá a bá wá sọ wípé ó wà yá, à relax, àní ẹbí à kú. Tí a bá tètè wá kú ńkọ́, ṣé ìyà kọ́ ni? Ọ̀dọ̀ Ọlọ́run ló ní gbogbo ẹ̀ lọ́wọ́ o. Ọlọ́run ló ní gbogbo ẹ̀ lọ́wọ́. Àmọ́ kí ni contributions tiẹ̀? Ṣé o kàn gbọ́wọ́ lẹ́rán ni ó ń rò pé Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe lóòótọ́? Àmọ́ what is your own contribution? Ọlọ́run fẹ́ràn àwọn tó bá hustle in the legal way. Ọlọ́run fẹ́ràn àwọn tó hustle in legal way. It is not sin when you hustle. Kò kí ń ṣe haram tó bá hustle. Ẹ hustle. Ẹ má jẹ́ kí wọ́n useless yín. Ẹ má jẹ́ kí wọ́n, ẹ má kú lọ́jọ́ àìpé. Ẹ má ní hypertension, ẹ má ní stroke. Báwo mo ṣe fẹ́ ṣe, báwo mo ṣe fẹ́ ṣe? Rárá, ẹ bẹ̀rẹ̀ sí ní manage ẹ̀ láti sìn yín lọ bí mo ṣe ń gbọ́ mi. Yes, ẹ wo visual yẹn. Bye for now.
Ẹ̀yin tèmi, gbogbo nǹkan tí mo ti ń sọ látàárọ̀ òun lélẹ̀. Ṣé rí àwọn tòkè yìí? Òun ní àwọn tilẹ̀ wa tí wọ́n ti fi ṣẹ́ kalẹ̀. Tìsàlẹ̀ yìí Làwọn tí òkè lọ́hùn tí wọ́n ti fi iṣẹ́ kalẹ̀. Ẹ kàn wò wọ́n, kẹ́ ẹ ronú, kẹ́ jẹ́ ká jọjọ ronú, ká mọ̀ bó ṣe yẹ ká ṣe lé ayé wa. Then àwọn ages bracket téèyàn kan bó ṣe kọ́ leléyìí, ẹ wò ó dáadáa and check which group you belong. Tá a bá sọ wípé ó máa tètè yá, tó bá wá tètè yá ńkọ́? Tá a wá sọ wípé ó máa pẹ́, tó bá wá pẹ́ ńkọ́? So you don't know tomorrow. That is nǹkan tó máa fà á ká fi struggle nìyẹn láti kékeré. Láti kékeré, wọ́n ní catch it young. Ká lè bá sì jẹ gbádùn tá a bá dàgbàlagbà.